Ṣẹlẹ̀, Aisha Buhari sọ̀kò ọ̀rọ̀ sí Òsínbàjò lórí bí kò ṣe ṣàtìlẹ́yìn fún Tinubu. Ẹ gbọ́ bó ṣe yẹ̀yẹ́ rẹ̀ níta gbangba. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí, abilékọ Aisha Buhari, ti sọ̀kò ọ̀rọ̀ sáwọn olóṣèlú kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ APC, pàápàá jùlọ àwọn tí wọ́n kópa nínú ìbò abẹ́lé kan báyìí tí ó wáyé láìpẹ́ yìí, níbi tí wọ́n ti yan òǹdíje dupò ààrẹ ilẹ̀ yìí lórúkọ ẹgbẹ́ náà nílùú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀, abilékọ Aisha Buhari ní kì í ṣe ohun tí ó dáa rárá bí àwọn kan nínú àwọn olóṣèlú tí ó dupò náà pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò ṣe gbà kámú rárá. Abilékọ Aisha Buhari ní ó jẹ́ ohun ìyàlẹ́nu ńlá gbáà fún òun láti rí i pé àwọn kọ̀ọ̀kan nínú àwọn olóṣèlú náà ṣì ń bínú tí wọn kò sì ṣetán rárá láti ṣàtìlẹ́yìn ńlá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kí ó lè dépò náà lọ́dún tó ń bọ̀. Abilékọ Aisha Buhari ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọkọ òun, ìyẹn Buhari, dupò náà tí ó lulẹ̀ kó tóó wáá ṣẹ̀ṣẹ̀ wọlé lẹ́ẹ̀kẹrin báyìí. Lára àwọn ẹni tí abilékọ Aisha Buhari sọ pé wọ́n ṣì ń bínú pé wọn kò rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ náà gbà ní igbákejì ààrẹ, Ọ̀jọ̀gbọ́n Yẹmi Òsínbàjò, olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà nílẹ̀ yìí, Alhaji Ahmad Lawan, àti Ọ̀gbẹ́ni Amaechi Rotimi. Nínú ọ̀rọ̀ rẹ̀, abilékọ Aisha Buhari ní àìmọye ìgbà lòun ti gbìyànjú láti bá àwọn bíi Ọ̀jọ̀gbọ́n Òsínbàjò sọ̀rọ̀ nípa bí ó ṣe pàdánù ìbò abẹ́lé náà sọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n tí kò dá òun lóhùn rárá. Pàápàá jùlọ, ọ̀pọ̀ ìgbà ní fóònù rẹ̀ máa ń wà ní pípa tí kò sẹ́ni tí ó lè bá a sọ̀rọ̀ rárá. Abilékọ Aisha Buhari sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lákòókò tí ó ń ṣe ìfilọ́lẹ̀ ètò pàtàkì kan nílùú Àbújá lọ́hùn-ún. Ó ní bí wọ́n ṣe ń ṣe yìí kì í ṣe ohun tí ó dáa rárá, ó sì lè mú ìfàsẹ́yìn ńlá gbáà wá fún ẹgbẹ́ náà. Abilékọ Aisha Buhari wàá rọ àwọn olóṣèlú gbogbo tí wọ́n já lulẹ̀ lákòókò ìbò abẹ́lé náà pé kí wọ́n ṣiṣẹ́ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí.